أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج وليس البر بأن تأتوا البيوت من ظهورها ولكن البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله
لعلكم تفلحون.
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء
وإن انتهوا فإن الله
Níbi tá a bá kéwú dé.
Ibi tá a bá kéwú dé.
Nínú àwẹ̀ yìí tẹ̀fsírì tá a fẹ́ ṣe.
Nínú àwẹ̀ yìí tẹ̀fsíìrì tá a fẹ́ ṣe.
A ní kọjá àwọn àyà yìí.
A ní kọjá àwọn àyà yìí.
Àwọn àyà yìí.
Àwọn àyà tí wọ́n ń kà fún wa yìí.
Òun la lò.
Òun náà là á lò.
Àwọn àlàyé tó bá wà lórí ẹ̀ a máa sọ yòókù.
Àwọn àlàyé tó bá wà lórí ẹ̀ a máa sọ yòókù fúnra wa.
Ní àná.
Lánàá.
Àwọn nǹkan kan ṣẹlẹ̀.
Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀.
Àwọn ará àwọn èèyàn tí wọ́n gbé sórí ayélujára. Wọ́n wá kọ́ tiẹ̀, wọ́n gé, wọ́n gé. Ìyẹn náà wá post. Wọ́n èmi wá fẹ́ sọ fún wọn pé ẹ fẹ́ fi àìmọ̀kan yín hàn.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ fẹ́ fi àìmọ̀ nǹkan yín hàn pẹ̀lú pé ẹgẹ́ kan lókè, ẹgẹ́ tìsàlẹ̀, wá fi kúnra wọn, wá gbé síbẹ̀.
Ẹni tí mo sọ mi ò sì sọ.
N tí bàbá wa láwọn sọ, wọn láwọn ò sì sọ.
Pé tí wọ́n bá fẹ́ bárùn.
Pé tí èèyàn bá
Rákà téèyàn ó bá, ó lè bá lórí sùjúd. Mo tuntun sọ.
Bàbá tuntun sọ pé èèyàn lè báràkà lórí sùjúd.
Èyí tó gé síta yẹn.
Ìtò wa lọ gé síta yẹn.
Níbi tó mọ̀mọ́ nìyẹn.
Ibi tó mọ̀mọ́ nìyẹn, wá farabalẹ̀. Ibi tó mọ̀mọ́ nìyẹn, wá farabalẹ̀ kó wá gbọ́ dáadáa báyìí.
Ẹ̀yìn mẹ́sàbí tá ń lò.
Wọ́n sí àbí tí à ń lò.
Mẹ̀lìkíyà ni wá.
Mọ̀lìkíyà ni wá.
Ẹni tí ó sì gbajúmọ̀ lọ́dọ̀ mẹ̀lìkíyà, kódà nú àwọn mẹ̀lìkíyà ẹni tí wọ́n takò mí, àmọ́ èyí tí ó yapa yẹn kò ní wọ́pọ̀. So òun ni lórí rùkú tó bá ti dìde ó báràkà. Àwọn shuzuz tí ó wà níbẹ̀ ni pé kódà ó báràkà títí tó fi forí kanlẹ̀, tí mọ́mú fi forí kanlẹ̀ alákọ̀ọ́kọ́, tó fi forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì.
Allah.
Shuzuz nìyẹn. Èyí tán wá lọ gé yẹn, wọ́n fẹ́ máa wí pé ṣẹ́rí ó kò mọ fíkíù, kò mọ ṣẹ̀ríà, níbi tó mọ̀mọ́ nìyẹn.
Ibi tó mọ̀mọ́ nìyẹn.
Èyí tí mò ń sọ, kí n tó sọ̀rọ̀ kan, mo ti ní àwọn ẹ̀rí fún.
Kí bàbá tó sọ̀rọ̀ kan, wọ́n ti ní àwọn Bàbá ti kà á.
Mo ti kà á. Kì í ṣe níbí nísìnyí tí mo ta dérú bẹ́ẹ̀ yẹn mo fẹ́ máa sáré kà ó. Mo ti kà á sẹ́yìn.
Ó ti wà ńlẹ̀. Ti kà á sẹ́yìn, kì í ṣe ìgbà tí ọ̀rọ̀ délẹ̀ yìí la ṣẹ̀ wá fẹ́ máa sáré sọ àbá sáré lọ wo tíra. Ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Kì í ṣe ti fáàrí.
Kì í ṣe fáàrí.
Kì í ṣe pé akọ àbí pé mo fẹ́ fi hàn. Nínú ààwẹ̀ yìí, mi ò tí ì wo nǹkan kan wípé mo wo tíra.
Nínú àwẹ̀ yìí, Allahu Akbar.
Mo sì ń sùn ni.
Àhá.
Tí n bá dẹ̀ jí, tí n bá jí.
Ayé ń sùn lọ́wọ́ ni. Táwọn bá wá jí, àwẹ̀ di márùn-ún, bàbá yìí ń sùn lọ́wọ́.
Rárá, mo máa ń sùn ni.
Bàbá láwọn máa ń sùn ni.
Mo máa ń sùn. Tí n bá ti ṣínu tán, tí n bá ti kírun àwọn ọ̀run mi, màá sùn ni.
Allahu Akbar.
Tí n bá sùn, tó bá di sàárì, wọn ò jí mi. Ń jẹ sàárì. Mo sì ń jẹ sàárì tán, ń sùn.
Wọ́n bá jẹ sàrì tán, bàbá láwọn wá sùn. Lẹ́yìn àsùbá.
Ìgbà tí àwọn bá jí ni. Ìgbà tí àwọn bá jí.
Ìgbà téèyàn bá jí.
Òun ni, kì í ṣe dandan àsùbá.
Èyí túbọ̀ mi. Ìgbà tó o bá ti jí, ìgbà náà làsùbá rẹ. Kì í ṣe dandan wípé àsùbá tó ẹ dìde tó fi yẹn kún.
Àsìkúlélà.
Bọ́ bá Ọba ẹ ní sùúrù.
Ẹ jẹ́ farabalẹ̀. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀.
Farabalẹ̀.
Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́
Tó o bá fẹ́ kẹ́kọ̀ọ́
ni màá tó sọ fún ẹ.
Ni bàbá làwọn máa tún sọ fún ẹ.
Hadith ní tààrà.
Àdìsí ní tààrà.
Ókè, torí àwọn ọmọ kí.
Torí ọmọ kéwú.
Wọ́n ń pe tírà kan ní Al-Ahadisul Qudusiyya.
Al-ahadisu kudisiyya.
Al-Ahadisu Al-Qudusiyya.
Al-ahadisu al-kudisiyya.
Mujalladu ẹyọ kan péré báyìí ni.
Volume ẹyọ kan péré ni.
Lọ́wọ́ bẹ̀.
Lọ́wọ́ bẹ̀.
Bó bá ní.
Tó bá rí. Tó bá ní lọ́wọ́ bẹ̀.
Èèyàn nìyẹn.
Ìyẹn nìyẹn.
Àwa ní níbi tá a bá kéwú dé, àwọn àdísì tá a kà tún gbé.
أكرمكم الله.
بينما نحن جلوس عند رسول
بينما نحن جلوس عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم اصطلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى جلس إلى رسول الله صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه فقال: يا محمد، أخبرني عن الإسلام.
Nìṣó. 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 Nìṣó.
قال: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. قال: صدقت. فعجبنا له يسأله ويصدقه. قال: فأخبرني عن الإيمان.
Káre. Ó ní fún mi ní ìrò nípa ìmánì.
قال:
Ó ní
الإيمان أن تؤمن بالله وملائكته
ìmánì ni kò gbọ́ Ọlọ́hun gbọ́.
وكتبه
Wa rusulihi.
ورسله
Kò gba àwọn òjíṣẹ́ gbọ́.
واليوم الآخر.
Kò gbà ìpọ́jọ́ gbẹ̀yìn ń bẹ.
وأن تؤمن بالقدر
Kò gbà yí pé kádàrá ń bẹ.
خيره وشره.
Kádàrá yẹn ó favour ẹni o, kò favour ẹni o, gbà ipò wà.
قال: صدقت.
Jibril wá sọ pé òótọ́ ló sọ.
قال: فأخبرني عن الإحسان.
Al-iman, kéèyàn gba yí, kéèyàn ní mọ́ni, aṣàlàyé wípé martaba wúlá òun ni Islam, martaba kejì òun ni mumin. Èèyàn lè jẹ́ mùsùlùmí kó má ti di mumin, àmẹ́yàn kò lè jẹ́ mumin láì kò jẹ́ muslim.
Allahu Akbar.
Allahu akbar.
Martaba ẹlẹ́ẹ̀kejì ni iman, òun ni kéèyàn jẹ́ múmìnì. A wá rí i pé gbogbo bí tálkùránì ti ń pèpè tó ti ń sọ̀rọ̀, yá ayyuhal ladhina amanu, yá ayyuhal ladhina amanu, ìmánì ló fẹ́ ká lò. Ìmánì, àwọn tó dẹ̀ ń pè yẹn, àwọn tó bá ti ìmánì ni. Alladhina amanu wa amilu salihat, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ rí. Ó
Akramakumullah.
Àwọn mùmìnì, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ eré. Àwọn náà lọ́lọ́run sì máa ń pè ní gbogbo ìgbà tó bá ti fẹ́ sọ̀rọ̀.
Kò ní pé yá ayyuhal muslim.
Kò ní sọ pé ẹ̀yin mùsùlùmí mo pè yín o. Àwọn olùgbàgbọ́ òdodo ló máa pọ̀ nítorí pé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ eré.
Àwọn ló fẹ́ dojú ọ̀rọ̀ kọ.
Àwọn ló fẹ́ dojú ọ̀rọ̀ kọ.
Torí mẹ́rin ti jókòó nínú ọkàn wọn.
Nítorí pé ìgbàgbọ́ ni ó ti jókòó nínú ọkàn wọn, ara wọn ti balẹ̀.
Nǹkan tó wá fẹ́ pa láṣẹ àbí nǹkan tó fẹ́ ṣe lófin yóò lè wọlé sára wọn, wọn ó lè mú un lò. Àwọn tí a ń pè ní falasifatul Islam, falasifatul Islam méjì ni wọ́n pín sí. Àkọ́kọ́ ń bẹ̀ ni falasifatul Islam, àwọn falasifatul muslimun, àwọn nírú Bùnsínà, Farabi, Yakubul Kindi.
فلاسفة العرب. فلاسفة العرب وفلاسفة الإسلام.
Ẹ̀wọ̀n pè falasifatul Islam, falasifatul Arab. Bùnsínà ìṣọmọ Lárúbáwá.
أكرمكم الله. حياكم الله. أكرمكم الله.
Ó gbọ́ Lárúbáwá ni, ó ń lo Lárúbáwá. Àkọọ́lẹ̀ nǹkan tó bá fẹ́ kọ, Lárúbáwá ló fi ń kọ. Ẹ̀kọ́ tó bá fẹ́ ṣe, Lárúbáwá ló fi ń ṣe. Wọ́n fi ń pè àwọn yẹn ní falasifatul Arab. Àwọn falasifatul Arab làwọn àpèjúwe tí mo mú wáyé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Falasifatul Islam, láti pé Islam gan làwọn ń ṣe iṣẹ́ lé lórí. Aya Quran, aya àmì ahadis, wọ́n kọ́ falsafa torí wọ́n kọ́ mentic logic. Mentic tí wọ́n kọ́ yẹn, wọ́n mọ kìyàs nínú mentic, wọ́n mọ mọ̀kọ́dímọ̀ àti táálí. So nàtíjà tí ó jáde láàrin méjèèjì wọ́n ó mọ̀. Wọ́n bá fi lé wọn ra wọn tán, fi lura wọn, wọ́n bá ní méjì, ó ń túmọ̀ sówó kan. 2 plus 1
3.
3. Nàtíjà ẹ̀ ní 3. Toró lu eléyìí mọ́ eléyìí. Èyí tó simple jù bẹ́ẹ̀ ni mo mú wá fún yín o. Torí pé ẹ̀yìn tí wọ́n bá ní gbogbo oòrùn, oòrùn mélòó ló wà? La mọ̀ eléyìí. Ó wá gbé sí gbogbo gbogbo ojoojúmọ́ tójúmọ́ bá ti mọ́, oòrùn máa ń yọ.
حياكم الله.
Oòrùn tó ló ń yọ yẹn, ìtumọ̀ ẹ̀ ní pé kò sókùnkùn. O lè sọ pé tílẹ̀ bá ti mọ́, tó bá ti rí òkùnkùn báyìí, tó bá ti rí ìmọ́lẹ̀ báyìí, ó rò òkùnkùn. Kò méjèèjì. Máa ní olùjámáì wàlúkùlùwì máàn.
حياكم الله.
Lọ́jíìkì yẹn. So lọ́jíìkì làwọn àwọn fàlásífà yìí kọ́. Nínú lọ́jíìkì yẹn, ó tún kù kínní kan tí wọ́n ń pè ní jìdáàlì. Jìdáàlù yẹn làwọn dúró lé lórí. Ìjiyàn ọ̀ ni wọ́n dúró lé lórí. Táwọn bá dẹ̀ dúró lé yẹn lórí, wọ́n ó jiyàn pẹ̀lẹ́ni tó bá sọ̀rọ̀ kan àbẹ́ni tó takò wọ́n, ni wọ́n fi múnà tí jà jáde. Ìyẹn làwọn yìí dìmú, ni wọ́n gbára lé, òun ni wọ́n máa ń lò, ni wọ́n ṣe ń pè wọ́n ní fàlàásífà. Kò túmọ̀ yìí pé wọ́n gbogbo orú nǹkan táwọn Avicenna, Aristo sọ, Làwọn náà ń sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ Aristo ló ní logic. Logic yẹn làwọn múlò, làwọn fi ń ṣe, náà fi ń jiyàn. Logic táwa ń wí yìí, táwa tá à ń ṣe kíní, ètèyàn ò bá dé yunifásitì kó rí the law, kò lè mọ logic, kò lè mọ mantic. Àwa ń kọ́ níbí.
Hayyakumullah.
Markazi mantic nínú wa nù subject téèyàn ń kọ́. Gbogbo lékè yòókù ò lè rí o tẹtẹnu. So nǹkan tí wọ́n wá ń ṣe yìí la fi ń pè wọ́n ní falasifatul Islam, torí wọ́n mú àyà Kùránì ní lọ́lọ́run wí, Ọlọ́run ní kullu man alayha fanin wa yabqa wajhu rabbika dhul jalali
wal ikram.
Ó kú kọ́ máa sọ pé ó dáa, àyà yẹn tóun náà ní bàkọ́wù, ó náà ní bàkọ́wù ni kullu man alayha fa wa yabqa wajhu rabbika dhul jalali
wal ikram.
Tó ìyẹn ẹni tó ní bàkọ́wù yẹn, dhul jalali wal ikram. Mú yẹn alápèjúwe. Àpèjúwe kejì ni mo bá fẹ́ fi kíá ẹ̀. Wàjá rabbuka wal malaku saffan saffan. Jáà ó dé, wal malaku, gbogbo àwọn màláíkà, saffan saffan, wọ́n ó tò báyìí ní sáfúsáfú. Tọ́lọ́run máa wá rìn láàrin wọn ni.
Allahu Akbar.
Bí ọ̀gá sọ́jà.
Bí ọ̀gá sọ́jà.
Akbar.
Ìtumọ̀ ní pé Ọlọ́run ò ní rìn láàrin wọn. Jaa rabbuka, jaa amri rabbika wal malaku saffan saffan. Àṣẹ ló fẹ́ dé. Ọlọ́run kọ́ ló máa wá yan láàrin wọn.
Ló máa dé àbí yóò máa rìn láàrin àwọn màláíkà. Iṣẹ́ táwọn tó jẹ́ philosopher Islam, iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Kan ronú lórí ọ̀rọ̀ kan, lórí àyà kan pé báyìí ló ti ṣe rí, ìkan lọ́lọ́run, àmọ́ gbogbo bí lọ́lọ́run wà. Ṣọ́lọ́run wá di 10, ó di 15 ni, ìkan náà ni àwọn wá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ìyẹn ó jẹ́ ọ̀kan. Ẹ̀yìn lánàá, àwa bá kéwúdé pé
Fa akhbirni.
Nínú àdìsí yẹn àti kàdìsí yẹn.
Hayyakumullah.
Àmọ́ ńgbà tá à ń túmọ̀, a bá débi pé ní àwọn fàlásífà yìí, Mọ̀tẹ́sílà wọ́n lọ lọ́tọ̀.
Qadariyya.
Kọ̀dàríyà wọ́n lọ lọ́tọ̀.
Jabariyya.
Jàbàríyà wọ́n lọ lọ́tọ̀.
Al-Asha'ira.
Àṣáírà ó lọ lọ́tọ̀.
Wa ra'isuhum Abul Hasan al-Ash'ari. Wal Hanabila.
No, ẹni sùúrù. Àṣáírà tá à ń wí, wọn láwọn ni as-sawadul a'zam minal umma. Torí àwọn ni ahlus-sunnah. Àwọn ta ni?
Ahlus Sunnah.
Àwọn ni Ahlus Sunnah, náà kó 90% nínú ìjọ Mùsùlùmí.
90% àwa ń bẹ̀.
Àwa ń bẹ̀.
Alhamdulillah.
Gbogbo Áfíríkà yìí.
Gbogbo Áfíríkà yìí.
Ní ìsọ̀lú kan tó ṣẹ́kù. Àwọn Asia, ní gbogbo Asia àti Far Asia, Indonesia, Malaysia,
Philippines.
Philippines, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀, India, Pakistan, gbogbo àwọn tá a wí, gbogbo ìlú tá a wí, àwọn ni Ahlus-Sunnah
wal Jamaa.
Wal Jamaa. Saudi náà ńjọ́ tó wà ní Hijaz àti ìgbà tó di Saudi tí Saud tó kọ́kọ́ dádáwó la ẹ̀ kalẹ̀ lálákọ̀ọ́kọ́, tí Abdulaziz ọmọ ẹ̀ tó wá ṣe Tawhid ní dáwọ́lá ẹlẹ́ẹ̀kejì. Gbogbo dáwọ́lá yìí ọdún 2 ló kù tí ó pé 300 years. Oh.
Hayyakumullah.
Ọdún 2 ló kù sí ìsìn báyìí tí ó fi pé 300 years. So ó tó di 300 years yẹn, 200, eh? 100 years àtàwọn láti bẹ̀rẹ̀ títí dé 100 years yẹn tá máa máa rí jẹ́ Saudi o. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Jẹ́ Saudi. Jazz ìlú Lárúbáwá yẹn márùn-ún ni tí wọ́n ń jẹ́ kínní: An-Najd, Tihama, Arud,
Arud, wal-Yaman, wal-Hijaz.
Yaman, Wal-Hijaz.
Jaziratul Arab.
Jaziratul Arab ni. Now, ní nǹkan bíi 50 tó ju 50 years lọ, ní kí n pè ní 70 years tó di Saudi yẹn, 70 years sísìn, àwọn wọ̀nyí, àwọn alùsùnà tí mo wí, wọ́n ṣẹ́kù ń bẹ̀ wò, wọ́n wà ń bẹ̀ nígbà náà. Ìgbà tí mo ń wí, tí mo ń sọ yìí, láàrin 1958 nígbà tá a wà yìí, 57 nígbà tá a wà yìí, Saudi sì wà dáadáa. Ó gbọ́.
Saudi sì wà dáadáa.
Àwọn tó tí ó jókòó ní haram tí wọ́n ó ṣe wáàsí.
Àwọn tí ó jókòó ní haram tí ó ṣe wáàsí.
Kí wọ́n tó bẹ̀rẹ̀ wáàsí wọn.
Kí wọ́n tó bẹ̀rẹ̀ wáàsí wọn.
Ìfìtàhíyà tí wọ́n máa ń ṣe.
Ìbẹ̀rẹ̀ wáàsí wọn tán bá fẹ́ ṣe, tán fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Wọ́n kọ́ ka sàlátù sàlátù ẹ́ wọ́n ka sàlátù Ibrahim, sàlátù Fatih.
O lè wá lórí kíní alùjára tí wọ́n bá ṣẹ́kù tó bá rí bóyá YouTube. Wàá bá tí wọ́n ń kà dáadáa. Al-Fatih lima uglika wal-khatim lima sabaq nasirul haqq bil haqq. Wàá rí bẹ́ẹ̀, wàá bá bẹ́ẹ̀ nínú haram Maka.
Nínú haram Maka, orí tí wọ́n máa ka Salati Fati nígbà tá a wí yìí.
Alùsùnà làwọn náà.
Alùsùnà làwọn náà.
Nígbà náà.
Nígbà náà.
Wọ́n wá àwa sọ̀rọ̀ débi wípé àwọn nǹkan tó dìde lẹ́yìn ẹ̀ dáwà Muhammad Abdul Wahab òun ló dìde. Dáwà yìí òun ni kọ́rùnù ṣèitán tá nẹ́bí sọ.
Sallallahu alayhi wa sallam.
Dáwà yìí òun ni zilzal tá nẹ́bí sọ.
Wal fitan.
Alayhi wa sallam.
Bankadis yẹn.
Allahumma barik fi yamanina.
Tá nẹ́bí ní pé wọ́lọ́run bá falbarka sí Yemen.
Wa fi shamina.
Kò sì bá falbarka sí Sham.
Wa qila wa fi najdina.
Láwọn á ní pé ah nẹ́jìdùn kọ́ ànábì ò dáhùn.
Kararu zalika salasa marratin.
Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n pààrà arú bẹ́ẹ̀ lànábì sọ̀rọ̀ ni wọ́n ń sọ fún yín pé nẹ́jìdù nẹ́jìdù lànábì ò dáhùn.
Thumma qala.
Pàtó á di tí ó parí ẹ̀ tánàbí wá ní pé tí wọ́n tún sọ pé
Hunaka yakhruju zilzalu.
Lọ ẹ lọ mọ̀ pé ibẹ̀ yẹn tẹ́ni kí n máa wí pé àlùbáríkò wà ń bẹ̀.
Hunaka zalazilu.
Ibẹ̀ ni earthquake ti máa ṣẹlẹ̀.
Wal fitanu.
Àti fìtínà.
Wa fiha yatlu qarnu shaytan.
Ẹ̀sìn ni wọ́n àṣetánì ó dìde. Oh.
Hayakum Allah.
Àdísì yẹn ò lè sọ pé kìí ṣe sọ yìí wò.
Rawahu al-Bukhari.
Ah no, ẹ̀ wọ́n lè sọ pé ń sọ̀háwó Albani. Sọ̀háfàwó Albani. Nẹ́jídù òun ni. Nẹ́jídù yìí ni wọ́n ti bí Abdulwahabi ti dìde. Muhammad Abdul Wahab tí a mọ̀ sí Wàhábíyà.
Abdul Wahab.
Ibẹ̀ ló ti dìde. Ìtàn ẹ̀, bàbá tó bí, bàbá tó tún bí bàbá ẹ̀, tó bí bàbá bàbá ẹ̀, Mardakhan lórúkọ ẹ̀. Mardakhan.
Mọ́rídàhán lórúkọ bàbá bàbá ẹ̀.
Bímúradàhà alif nun.
Mọ́rídàhán lórúkọ bàbá bàbá ẹ̀.
Mordakhan.
Mordakhan.
Nínú ìpìlẹ̀ Yẹ̀wúdí, orúkọ yẹn Mardakhan orúkọ Yẹ̀wúdí.
Orúkọ Yẹ̀wúdí ni.
Ó wá di pé wọ́n ní ìgbà tí ìyàn mú ní Hijaz, àwọn kan wá lọ sí, wọ́n wá oúnjẹ lọ tán fẹ́ tà.
Wọ́n fẹ́ rà, tí wọ́n fẹ́ máa jẹ ní Hijaz, ni wọ́n fi lọ sí Basra. Basra yẹn ní Iraq. Wọ́n lọ ọ̀dọ̀ àwọn tó ń ta oúnjẹ, tó ń ta dàbídùn, tó ń ta oríṣiríṣi oúnjẹ tí wọ́n fẹ́ dì lọlé. Lẹ́ni yìí bá ní pé Mardakhani, wọ́n bá ní, ah, ẹ̀yìn ẹ wá láti Hijaz, ah, ọ̀dọ̀ wa náà nìyẹn, ìlú wa ní. Àwọn ẹ̀kọ́ ń sọ ọmọ ọbẹ̀. Ìlú wa náà ni, ìlú yín ni, ìlú ẹ. Ọba ta oúnjẹ fún wọn lọ́pọ̀. Òun ó sì tẹ̀lé yín délé o. Ó ṣàpàdà rẹ̀ bó ṣe lọ sí Nájídù. Ẹ gbọ́.
Hayyakumullah.
Ẹni tí ó sọ pé fúláàgì kò fúláàgì láyìn wa, kò fúláàgì gbogbo nǹkan tó bá fẹ́ fúláàgì ẹ̀, torí nǹkan tá à ń sọ yìí yóò dùn wọ́n. Tíra ẹ wà lọ́wọ́ mi ni o, kì í ṣe wọ́n ní wọ́n pé kọ́. Ó wá tẹ̀lé wọn délé. Àwọn ní ara wa ní èèyàn wa, wọ́n kíra wọn. Bó ṣe dọmọ Nájídù nìyẹn.
Allah.
Àwọn ọmọ tí ó wá ń bí níbẹ̀, àwọn ni wọ́n di ọba. Òwò.
Oye.
Ẹnìkan tẹ́ kọ́kọ́ gbórúkọ Muhammad lórúkọ ẹ̀, òun lọ, òun ni crown prince ní Saudi lẹ́nu. Gbogbo yòókù ẹ̀ ní bá Muhammad, ẹ̀ ní bá orúkọ inú ẹ̀. Inú ẹni tẹ́ tún bá orúkọ ẹ̀ ńbẹ̀ ni Abdulaziz àti Abdullahi. Ó ti kú. Gbogbo yòókù fáàdù. Kí ló ń jẹ́ fáàdù? Àmọ̀tẹ́kùn.
Akramakumullah.
Tó bẹ́ẹ̀ ti máa bórúkọ wọn nìyẹn. Ìyẹn ẹ wàá rí i pé ẹ̀yìn àwọn tí àwọn tá a wí, wọ́n lo níbo mo ń bọ̀rọ̀ lọ. Mi ò fẹ́ kó da kọ́rọ̀ darí mi.
Akramakumullah. Al-Asha'ira. Hum as-sawadu al-a'zam min al-ummati al-islamiyya.
Àwọn ni sawadu al-a'zam min al-umma.
Hum jama'atun yudaffi'una 'an as-sunnati.
Yudafi'una 'ani sunna. Làṣẹ pé wọ́n ní alùsùnà.
Wa yarudduna 'ala al-mu'tazila.
Ẹ wàá rí i pé alùsùnà táwọn yìí lẹ́yìn 50 àti 16 wọlé ni wọ́n, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n yìí mọ kéwú, wọ́n yìí kéwú délẹ̀ ní Saudi yẹn. Tí wọ́n bá fẹ́ kéwú, Àwọn tó máa jẹ́ àfáànù wọn tí wọ́n fẹ́ kí Azhari ni wọ́n máa ránṣẹ́, wọ́n máa fi wọ́n ránṣẹ́ sí. Àbí kéèyàn jẹ́ láti Áfíríkà yìí kó lọ di àáfàá níbẹ̀. Láyé ọba Masari Farouk, àáfàá kan wọ́n ó dìde láti ilẹ̀ Ṣìnkìtì. Àáfàá yẹn ló ṣe Zadul Muslim fi mattafaqa Bukhari wa Muslim, ìdí márùn. Níbi tó mọ àdísì, ó wá lọ sí Azhari, òun máa lọ kọ́ wọn kéwú ń bẹ̀. Ìgbà tó dá Azhari làwọn yẹn bá dẹ àwọn ọmọ sí. Ìwọ ò kéwú l'Azhari bí ó máa wá kọ́ wa kéwú. Wọ́n bá dẹ àwọn ọmọ sí. Àwọn ọmọ tí wọ́n ti mọ̀ ń pa mẹ́ntìkì, tí wọ́n mọ̀ ń pa falsafa, tí wọ́n mọ̀ ń pa, làwọn bá náà bá bọ́ síbẹ̀, wọ́n ní kó tó lè bá kọ́ wa ká tó gbà yìí, jẹ́ káwọn ọmọ yìí dán ẹ̀wò náà. Làwọn bá jù béèrè sí òun bá ń wò ó bá ń pò fún wọn sórí pé o ò lè kọ́ wọn. Nípa bẹ́ẹ̀ kò sáyè ń bí láti kọ́ wọn. Dídi ẹrù tó di ẹrù ẹ̀ kò padà sílé mọ́, ó wá bẹ́ẹ̀ ló fi lọ sí haram. Oh.
Ìdẹrù tó dẹrù ló padà, kò padà sílé mọ́, haram ló padà sí.
Ló dorí kọ.
Ló dorí kọ.
Torí kìí ṣe pé haram ló ti wá.
Kìí ṣe haram ló ti wá.
Ara Ṣìnkìtì ní.
Ara Ṣìnkìtì.
Ara Ṣìnkìtì ní.
Àwọn Ṣìnkìtì yẹn lọ mọ́ Mọ́gíríbì làwọn ni wọ́n ń jẹ́ Ṣìnkìtì. Ẹnu wọn èyí kò dán níbi Lárúbáwá tá à ń wí, níbi àwọn kẹlímẹ́ẹ̀tì ẹnu wọn ò dán bẹ̀. Àmọ́ wọ́n máa ń mọ kéwú, àáfàá ni wọ́n. Tó kò dá lẹ́nu yẹn, ẹnu ò yọ̀ sí Lárúbáwá sísọ. Ó ṣe kí làwọn yẹn náà fi kóbò àti mímọ̀ tá a wí ló fi kọrí sí Hijaz. Ó dé Hijaz làyé bá gbà wípé ló bá ń wá, ló bá ń fi àga jókòó nínú haram. Àga tó fi ń jókòó ní haram ni àwọn èèyàn máa ń pìtì gan. Gbogbo ẹni tó bá wá Mọ́kà àtàwọn tó ṣe kínní, wọ́n jókòó gbọ́ dárísù ẹ̀. Jókòó gbọ́ dárísù yìí lọ bá ọba Farouk láti Masari, ó lọ ṣe hajj. Ó wá rí i ah, àáfàá làwọn èèyàn pélé lórí báyìí láti bo kí ló ṣe ó wá sáṣẹ́ àrí ni àwọn ní òun ti débẹ̀ wọn ọgbà òun ni. Ah, ok, òun bá kọ Marisum Malaki. Àáfàá yìí Azhari ló yẹ kó ti máa teach, kò yẹ kó máa, kò yẹ kó jẹ́ bòmí. Wọ́n ṣe gbà á padà nìyẹn. Ẹni tí mo ń sọ ni pé tí mo fẹ́ fààyọ ń bẹ̀ ni pé níjọ́ náà òun Onítàsọ́wúfù ni
Shinkiti.
Ará Ṣinkiti àtàwọn míì tó jọ ọ́ bẹ́ẹ̀ tí wọ́n ń jókòó ní haram yẹn, tí wọ́n ń ṣe dárísù. Kò tí ilẹ̀ kó gbòòrò, wọ́n máa pe tekfir fún kúfùrù kúfùrù kúfùrù, kò tí ì débi 60 táwọn èèyàn wá ń wá tí wọ́n rí epo tó wó epo ṣẹlẹ̀ ní Saudi, tán rí owó. Ìgbà náà ni dáwà ìbẹ̀rẹ̀ tí wọ́n fọ́n ká. Tó gbogbo ẹni tí wọ́n bá fẹ́ fún ní wọ́n dá jámíà lẹ̀. Àkọ́kọ́ jámíà ní jámíà Medina. Jámíà Medina yìí, àáfà àwọn àáfà tí wọ́n kó síbẹ̀ làwọn Bombaz, làwọn kìíní. So ìwọ ọmọ tó wọ jámíà tó bá wà ní hostel, Bombaz yóò ríran, yóò wá fọwọ́ tẹrùn, yóò tẹ fún kò ní rúgbọ̀n. Ah, ham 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 tí wọ́n lé lọ́pọ̀lọpọ̀ wọ́n ń fárùngbọ̀n yẹn, àbí ni wọ́n ń dárùngbọ̀n sí.
Sí.
حياكم الله.
Wọ́n bá dá sí, wọ́n bá gbọ́lúdé, tí kálukú ń lọ lu wọn, wọ́n fà gbogbo òrùngbọ̀n yẹn, wọ́n á kó sínú envelope, wọ́n á post ẹ̀ sí, wọ́n á post ẹ̀ sáwọn àwọn ọmọọṣẹ́ wọ́n ń ṣe yẹn. So gbogbo àwọn tó wá ń lọ, owó tí wọ́n ń rí ni wọ́n fi ń spread wàhábíyà.
Owó tí wọ́n rí ni wọ́n fi ń spread wàbíyà.
Owó tí wọ́n ń fún wọn àti scholarship àti gbogbo ẹ̀. Ẹni tó bá mọ nǹkan tó ń ṣe kó tó lọ ńlé,
Ẹni bá mọ nǹkan tó ń ṣe kó tó lọ lé,
ni ò ní yí padà.
Kò ní yí padà.
A nírú wọn bí.
Anírú wọn bí.
Dáadáa.
Dáadáa.
Àfáwà ìdí.
Àfàtòlùwá ìdíwá yìí.
Ara wọn ni.
Ara wọn ni wọ́n.
Ó mọ nǹkan tó ń ṣe ńlé.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe lé.
Ní tó sì lọ bá tó gbé dé Saudi, ó máa ń pé owó kọ́ lòun wà lọ.
Wọ́n mọ̀ pé owó kọ́ làwọn wá lọ.
Ẹ̀kọ́ ló tẹjú mọ́.
Ẹ̀kọ́ wọn ni wọ́n tẹjú mọ́.
Tó ara wọn tó rí bẹ́ẹ̀.
Ara wọn tó rí bẹ́ẹ̀, ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ nínú wọn á rí wọn.
Ìkọ̀ọ̀kan. Torí wọ́n tó lọ sí Saudi, kì í ṣe gbogbo ẹni tó wọ Jamia Imam ló wà ní Riyadh. Ìwọ tí mustawa ẹ̀ ò bá ti tó ṣèdánwò tàdídù mustawa tó ṣe tí ò wọ ta tí ò wọ mustawa yẹn, wọ́n á fi ránṣẹ́ sí kámpọ́ọ̀sì míì. Tábíwù Imam, Jamiatul Imam, ó lè lọ parí ní Kọ̀sí, ó lè parí ní Abọ́há. Tó Kọ̀símù àti Abọ́há yìí, ibẹ̀ ní fìtínà wà.
Allah. Allah.
Allahu akbar.
Ẹni tó bá wà ní Jamia Imam tó bá parí ní Imam tó wà ní Riyadh, ẹ ní rí kan yàyàkuyà. Lẹ́yìn ẹ̀ rí pé àwọn wọ̀nyí imtiyazi ni wọ́n máa ń mú jáde. Excellent. Òun ni kò sí repetition. Ẹ bá ń bí gbogbo àwọn tó kù tó lọ, kí ni Result wọn? Jamiu Imam ní lóòótọ́ o, bọ̀ṣẹ́ Riyadi ló ti parí. Oh. Àwọn ni viruses tí wọ́n kó wọ̀lú wa yìí.
Àwọn ní viruses náà kó wọ̀lú wa yìí.
Virus ni wọ́n tí wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ jẹ tayọ yẹ̀kítàtúnẹ́ min àrọ́dẹ̀lẹ̀ ulama. Ẹni tí wọ́n fẹ́ jẹ ní ọmọlúàbí àwọn àfáà kọ̀ọ̀kan. Àwọn àṣọ pé ẹlẹ́bọ ni wọ́n, ṣíríkù ni, mùṣíríkù làwọn àfáà yẹn, ẹlẹ́bọ ni wọ́n. Ẹlòmíràn bá abadé bíi pé kèfèrí ni wọ́n. Ìbéèrè náà bá ń bí ni kó tó lọ ńlé.
Kó tó lọ lé.
Ta ló fi Ìsìláàmù hàn?
Ta ló fi Islam mọ̀ ọ́? Ta ló fi hàn ẹ́ kó tó lọ lé, tó wá dé, tó padà wá sọ pé àwọn bàbá wọ̀nyí ẹlẹ́bọ ni wọ́n?
Kèfèrí ni wọ́n.
Kèfèrí ni wọ́n.
Ṣé kèfèrí yẹn ló wẹ̀ ẹ́ sí Ìsìláàmù?
Ṣé kèfèrí yẹn ló wẹ̀ sí Islam Tó fi lọ síbi tó lọ.
Tó fi débẹ̀ yẹn? Àbí ńgbà tó lọ ni wọ́n wẹ̀ ẹ́?
Àbígbà tó lọ sọ́hun ni wọ́n ṣẹ̀ wá padà wẹ̀ ẹ́? Àwọn tó ń pè lẹ́lẹ́bọ, tó ń pè ń kèfèrí yìí, àwọn náà ló kẹsàn ẹ̀kọ́ lára wọn tó fi lọ síbi tó lọ, ó wá dé, ó wá padà sọ pé kèfèrí ni wọ́n.
Ọ̀yẹ́ bá ń káyà.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
أياما معدودات.
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم.
أياما.
Ká gbààwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa. Ká gbààwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa. Ká má fọtí sínú mọ́, ká má jẹ haram. Ká gbààwẹ̀ bí òfin,
Olúwa.
Subhanallah.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
لقد جاءكم لإيلاف kúlọ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwọ̀ lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ àrí bàbá láyé kí pẹ́ pọ̀lọpọ̀lọpọ̀ àlàáfíà.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد من شر ما خلق. ومن شر غاسق إذا وقب.